لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. واتخذوا من مقام إبراهيم مصلى. Olúwa ní kí Mùsùlùmí ó kírun láyé maqamu Ibrahim. A sì ti sọ̀dájú eléyìn náà. Ibẹ̀ láti wá mẹ́nu lé kí làwọn àdájọ́ tí ń bẹ fún bí tá bá pè ní mùsọ́lá yàtọ̀ fún bí tá bá pè ní masalasi. Inú tí a mẹ́nubà kánra wa létí kábẹ̀rẹ̀ láti bẹ̀ náà. Òun ni pé ilẹ̀ masalasi ìsẹ̀tẹ̀ ni ó ní mọ́ ò bọ́bá ti ní masalasi ni mo fi ilẹ̀ fún. Ilẹ̀ masalasi ta ní Ọlọ́run ọba ni. Wa annal masajida lillah. Àkọ́kọ́ ni ẹ̀. Àmọ́ bọ́bá ipé mùsọ́lá lèyàn lágbára pé ẹ máa kírùn ń bẹ̀rún náà, bọ́bá wù tó tún sọ di ṣọ́ọ̀pù lọ́la sí tí ọjẹ́ haramu ń bẹ̀. Nínú àwọn àdájọ́ yìí tí aránra wa létí lánàá, òun nípa àwọn kankan bẹ tẹ́yàn gbọdọ̀ sí mọ́sálásí, àmọ́ bọ́bá wù ó lè ṣe níbo ní mùsọ́lá gẹ́gẹ́ bí kíni. Ka ìṣáàdí ọ̀bọ̀ọ̀lá, bí nǹkan bá sọnù tẹ́yàn fẹ́ fi lọ, èèwọ̀ ni, haramu ni, tẹ́yàn máa fi nǹkan lọ nínú mọ́sálásí. Kọ́dà nẹ́bí ní sallallahu alaihi wasallam, ẹni tẹ́ bá rí bá nẹ́bí ti wínú o, tí ń bá ń pé tẹ́ bá ń rí nǹkan báyà bóhun sọ nǹkan, nẹ́bí ní ẹ pé la raddahu Allahu alayka, Ọlọ́run ní jí orí láyé. Ìbẹ̀nú àdífì bẹ́ mọ́sálásí ò sí fún eléyìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé mọ́sálásí ilé ọwọ̀ ni. Òun ló fi yẹ ká pera wa wípé ó yẹ ká ṣe ihya'u dawril masjid. Kí Ọlọ́run ní kí mọ́sálásí ó máa serve, purposes wo lọ́lọ́run ní kí mọ́sálásí ó wá serve? Kí làwa ń lò fún lónìí? Kọ́dà báwọn ẹlòmíì bí wọ́n bá ń ṣèjọ lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, sí mọ́sálásí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé wọn náà, wọ́n máa há màlà àti rẹsì ní nínú mọ́sálásí náà. Dàdá ni ẹ̀dàkan fún wa ń kọ́kọ́rọ́ ọ̀hún. A padà ká tọ́hìrọ́ baitiya lit-ta'ifina wal-'akifina war-rukka'i sujud. Mọ́sálásí ìṣẹ́bí tá máa lò ń lòkulò ń lò ẹ̀gbìn. Nínú dáúrù tí mọ́sálásí yẹ kó play tó sì play láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mẹ́rin bá ka ìtàn ìgbésí ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó l'Ànábì lo mọ́sálásí? Mọ́sálásí ni gbogbo kéwútẹ́ àwọn Abubakari àti Umaru àti Uthmanu àti Aliyu àti Ibn Abbasi. Mọ́sálásí ni university tó produce wọn. Wọn lọ lé kéwú mi. Fi masjidin nabiyyi sallallahu alaihi wasallam. Gbogbo kéwú táwọn sọ̀hábà ké, bọ́ ti ké inú mọ́sálásí. Ìbáwa náà ń lọ Mọ́kà, ń lọ Umura, ń lọ Ájì. Ẹ rí pé ẹni tí rìn díẹ̀ láti bìkan sí bìkan, ẹ bága tí wọ́n kọ síbẹ̀ pé àfáà tí ó kọ́ yẹn kéwú ni o. Tí ó sì nídìí à ń gba fọ́ọ̀mù. Gbogbo ẹni ó bá ti débẹ̀ yóò jókòó wájú wọn ni jójójúmọ́ ayé. Àwọn làwọn ń lo mọ́sálásí bá nẹ́bì ti lò sallallahu alaihi wasallam. Nínú challenge ta ní púpọ̀ nílẹ̀ Yorùbá yìí ni pé a lo mọ́sálásí bá nẹ́bì ti lò, tọ̀ ní táwà ń lò fún. Ó kéré nú mọ́sálásí tí wọ́n ma kọ́yàn kéwú mẹ́. Kọ́dà bẹ́ bá tún tọrọ àyè ń bò mí, wọ́n sẹ̀sẹ̀ ní kẹ àwọn fẹ́ rí kọmití àfaramọ́ tí wọ́n mọ̀ pé jí mọ́sálásí ń ṣe gan-an, èyí táwọn ń ṣe ń bẹ̀ ń kọ́. Ara dáúrù mọ́sálásí nìyẹn láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ibẹ̀ ní gbogbo hadithi annabi tá ń kà ibi annabi tí ń kọ́ wọn náà sallallahu alaihi wasallam. Ẹ̀dàkùn challenge ńláńlá lélẹ̀. Ó sì ti yàtọ̀ nílẹ̀ Haúsá, Nàìjíríà kan iná. Wọ́n náà mọ́sálásí nílẹ̀ Haúsá tẹ̀ ní ríru hálíkọ̀ ilmi báyìí ń bẹ. Láàrin Magribi sí ìṣá ìtàwọn èèyàn fi máa sọ̀rọ̀ tí ó àbákan máa fàtẹ̀sùbá kan kàràkàràkàrà. Tí bá nẹ́bì ti lónù, bá nẹ́bì bá wà mọ́sálásí bí ti máa fa kàràkàrà ní.
Torí àfi ká padà nígbàtí ìsípà wà lọ́lọ́n fẹ́sìn rán, annabi ló fi rán sallallahu alaihi wasallam. Tilawatul Qur'an àti sọ yíò ń jò ní nígbàtà bá yà débi yatluna wa haqqa tilawati. Masalasi mélòó lẹ́ẹ̀dẹ́ lónìí tí wọ́n fi Kùránì dírẹ́sì ẹ̀ pé ìwọ̀n náà mú tí ọmọ ké mẹ́un bẹ́ẹ̀ tí ń rí Mákà tí ń rí Mẹ́dínà, kí ló dé tí ò rí bẹ̀yàn? Àfi a máa fi nǹkan tọ́lọ́run ọ̀bẹ̀ wá máa fi kọ́ bí èso mọ́sálásí. Ẹjá àfi kí á padà sí annabi lọ́kọ́ ní mọ́sálásí nínú Islam sallallahu alaihi wasallam. Bóòlà annabi lo mọ́sálásí, kí lànàbì fi mọ́sálásí se, kí làwá sí fi ń se lónìí? Nínú challenge ńláńlá mo ti wíta ní ni pé mọ́sálásí gbọdọ̀ máa jẹ́bi táwọn èèyàn ó ti máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí ò ní ní di fọ́ọ̀mù, tí wọn ò sì ní wọ́n wá pá wọn fẹ́ gba certificate. Àmọ́ ká fi àyè lẹ̀ fáwọn èèyàn gẹ́gẹ́ bá ti ń rí ní Mákà ní Madina lónìí náà, wọ́n kọ́sẹ̀ ìgbésí ayé Ànábì ní sallallahu alaihi wasallam. Ẹ dákun, gbogbo àwa tá bá wà ní ètò mọ́ṣálásí, ẹ jẹ́ á gbìyànjú. Kọ́dà bọ́sẹ̀ kan lọ́sẹ̀, bó ṣe jojúmọ́, kọ́dà báwọn àfáà bá pọ̀ oore ní mẹ́yà bá dé Mákà tó dé Màdínà nísìn, àfẹ́ lẹ́yìn àsùbá ń bẹ, àfẹ́ lẹ́yìn àyílà ń bẹ, àfẹ́ lẹ́yìn àlásàrí ń bẹ, àfẹ́ lẹ́yìn magribi ń bẹ, mọ́sálásí bá tó bí wọ́n lè pọ̀ ń bẹ. Eléyìí bọ́ bá ń wáyé yóò yí nǹkan padà dáadáa nínú àwùjọ mùsùlùmí, kọlọ́nkọ́ mọ́sà sí ní ìrọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Nínú bá nábi tí ma lo masalasi sallallahu alaihi wasallam kan ra wa létí rẹ̀ inú àṣà dáadáa ni kana nabiyyu sallallahu alaihi wasallam idha aada min safarin bada'a bil masjid wa salla fihi, fi sahih al-imam Muslim. Kana nabiyyu sallallahu alaihi wasallam idha aada min safarin bada'a bil masjid wa salla fihi. Gbogbo gbàtà nábi bá travel kó lù Madina, kíyàn kọ́kọ́ wọnú Madina pé adé o, ilé ka nábi kọ́kọ́ máa lọ. Bada'a bil masjidi. Masalasi láwọn yóò ti mọ̀ pé ànábì ti dé. Bọ́bá sì débẹ̀ sọ́lá fìhì. Bó se náà fílà araka méjì ànábì ọ̀yán. Kọ́dà àwọn ẹlòmí ó fi mítìnì sí masalasi wọn ní kí tahiyatul masjidi. Wọ́n kàn dé wọ́n máa jókòó wọ́ náà ni. Ọba mú. Ànábì ní gbogbo ìgbà tí èyàn bá ní kọ́sà àti wọ masalasi, ẹ kí masalasi, ẹ sálámà sí masalasi. Bóòlà Ànábì ní a máa sálámà sí masalasi? Ká kírun rákà méjì. Àyàfi bí tí eléyé ò ti ní wáyé, òun la sọ lánàá ìdájọ́ Kàábà yàtọ̀ fún ìdájọ́ àwọn masalasi mi. Kí la máa fi kí Kàábà? Òun ni at-tawaf. Torúngbà tẹ́nìkan tún wá dé Kàábà lónìí tí wọ́n mọ̀ tí ó gbé wọbẹ̀ pé mọ́ kọ́kọ́ fẹ́ kí tahiyatul masjid náà hàn. Torí tẹ́yàn kọ́kọ́ máa ṣe tọ́ bá wọ Kàábà ní kó ṣe kíni, kó ṣe tawaf, kò nídìí ọkọ́kọ́ lọ kí tahiyatul masjid. Àmọ́ gbogbo mọ́ṣálásí yòókù, ní tá máa fi kí mọ́ṣálásí tá bá wọlé, tá sì nídìí àti jókòó, tọ́rà nábì yan, mẹ́yàn bá kan wọlé tí ó sáré jáde padà, kò nídìí. Àmọ́ bọ́ bá ti mọ̀ pé ó jókòó nú mọ́sálásí, ò gbọ́dọ̀ jókòó títí tó fi kírun rákà méjì, tahiyyatan lil masjid. Gbogbo àwọn eléyìí ni annabuwa Muhammad sallallahu annabi parí ìjà nínú mọ́sálásí. Kọ́dà annabi ò ní kọ́ọ̀tù mí tí ń tí ń dájọ́ nínú mọ́sálásí rẹ̀ náà ni, sallallahu alayhi wa sallam. Àwọn nǹkan wọ̀nyí òun ni mọ́sálásí wá ṣe.